Ọ̀dọ̀ bàbá wa la wà, legendary Ọ̀gá Bello. Àmọ́ torí wọn kọ́ la ṣe wà ń bí, torí màmá wa la ṣe wà ń bí, màmá wa Alájà Riskat Èjìdé, torí wọn la ṣe wà ń bí tó ń ṣe 70 years lẹ́nìí, torí ẹ̀ lẹ́yìn àjọ ìyẹn ṣe ń lọ. Àmọ́ eré bó ṣe ń lọ látara ti bọ́ wọn oní tíátà nǹkan àti bá wọn sọ̀rọ̀. Máa fẹ́ bá ọmọ màmá sọ̀rọ̀ tó jẹ́ pé olórí ẹbí káfàtà ọ̀la fẹ́ bá sọ̀rọ̀. Àwa béèrè ọ̀hún béèrè méjì mẹ́ta mẹ́rin kan lọ́wọ́ kẹ́rin náà ẹ lè gbádùn. Olórí ẹbí, mo kí yín sà.
Èmi ni Ọláwálé Saheed Adébáyọ̀, àkọ́bí Ọ̀gá Bello. Èmi ni number one.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, nígbàjẹ́. Àmọ́ a máa wo pé ẹ̀yin, ṣé ẹ bá wà ní industry wa iná àbí separate industry pátápátá lẹ́wà?
Èmi ò sínú entertainment industry. I'm a serial entrepreneur. I'm a businessman. So I'm based in Abuja. So business mo ṣe ṣá. A ní restaurant Ojú Ẹlẹ́gba, a ní cleaning company, à ń ṣe contract.
Mo ní màá béèrè lọ́wọ́ yín, gbogbo wa la mọ̀ pé bàbá ní ìyàwó púpọ̀, àmọ́ nǹkan kan tí mo rí dìmú ni kí wọ́n ní gbogbo wọn ni mọ́mì kó mọ́ra. Èmi rò kán máa ń sọ pé ìyàwó méjì mẹ́ta nǹkan kan wàhálà, báwo ló ṣe jẹ́?
Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn tí wọ́n ṣe tíátà, family ló máa fi ṣe tíátà. So family yẹn dẹ̀kẹ̀rẹ̀ ó require kọ́ níyàwó lóríṣiríṣi. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn sí ìyàwó ṣe pọ̀, tí ọmọ náà ṣe pọ̀. But adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhamdulillahi, Ọlọ́run fún wọn tọ́. Ó dẹ̀ jẹ́ kí wọ́n yẹ pé bàbá tó wà responsible ni wọ́n. So ẹlòmíì máa ṣe, ó máa bú lọ́wọ́, but Ọlọ́run ló design life tí wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ kún wọn lórí ẹ̀. Àwọn ọmọ wọn dẹ̀ yẹ̀ wọ́n yanjú. Àwọn tó wà ní tíátà náà, kò yẹ pé wọ́n force anybody láti lọ sí ilé tíátà, ó kàn wọ́n láti lọ síbẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ṣe oríire bẹ́ẹ̀, Ọlọ́run lálùbáríkà bẹ́ẹ̀. So big family ni wá and adẹ̀rẹ̀ our united together. So nǹkan tá a ṣe wà unique ni Ọlọ́run dẹ̀ ní bá lè hàn jẹ́.
Ẹ bá mi ṣàdúrà ṣókí ní fún wọn ní ìjọ ti 70 kọ́ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ẹ mọ́mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wọ́n á fọwọ́ pé wọ́n á fèrègì jobi. Ẹ àwa àwọn onímọ̀ sáré wa, àwọn a máa tọ́jú wọn, wọ́n máa pẹ́ nínú ọlá àti àlàáfíà. Ọlọ́run àbá tún jẹ́ kó pẹ́ jù báyìí lọ. A ṣe 80, a ṣe 90, a ṣe 100 fún lágbára Ọlọ́run.
Láyé Adébáyọ̀, transporter ló kọ tèmi.
Ẹ ṣe ẹ torí mọ́mì la ṣe wà ń bí. Ẹ mo fẹ́ kẹ́ sọ, ṣé ẹ̀yin ọ̀wọ́n kankan lọ́ bí ni àbí báwo ló ṣe jẹ́? Kọ́dọ̀ tí mò ń sọ yẹn kó lè yá àwọn ará lé.
Àwọn gangan ló bí mi. Ló pé lọ́dọ̀ wa kò sí pé ọmọ ìyá kan ní ọmọ bàbá kan, láti ilẹ̀ ní dádì àti mọ́mì lọ́ ti tọ́ wa bẹ́ẹ̀. So ẹ̀ tẹ̀lé mo mọ̀ pé nǹkan àmọ́ ẹ̀ lè mọ̀ yàtọ̀. So gbogbo wa ọmọ ìyá kan náà ni wa, ọmọ bàbá kan náà ni wa.
So nǹkan tó máa ń sọ ni wípé èèyàn tó bá fẹ́ yàwó méjì mẹ́ta mẹ́rin ẹ̀, ìjà máa wà, wàhálà máa, ogun máa wà. Ó dà pé kò fẹ́ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín o.
Alihamdulilayi, iṣẹ́ Ọlọ́run ni, kò wọ́pọ̀ lóòótọ́ ní ọ̀nà tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún bọ̀ ìdílé ìyá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá sọ fún yín pé èmi àtọwọn ẹ̀gbọ́n mi Wálé Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀, gbogbo a ti close ẹgbẹ́ tẹ̀lé mọ́ tá a máa ṣe mí sọ̀rọ̀ ìyá gòlì síbẹ̀.
1992 mo mà tí mo màmá wa Rísíkátì Èjìdé kó tó di pé àwa di ìyá àtọmọ. Mo ti mọ̀ wọ́n ti pẹ́. Rísíkátù Èjìdé, abiyamọ tòótọ́, abiyamọ alálùbáríkà, ẹni tí àtúbọ̀tán ẹ̀ sì máa dùn jù báyìí lọ, torí kò ní ọmọ tó ń pè lọ́mọ ẹ̀. Ẹ lè mọ ìyàtọ̀ àwa ọmọ àtẹnubí àti ọmọ àtàbẹ́bí. Mo rántí ọdún kan ní ọdún 1994, mo fẹ́ tẹ̀lé Ọ̀gá Bello lọ kọ orin. Ọmọdé ni mí ń gbà yẹn. Òun ló sọ wípé ẹ kọ lẹ́tà fún ọmọ yìí, àwọn òbí ẹ̀ ò ń déédéé yọ̀ǹda ẹ̀ kó jáde, ẹ má torí pé ó ń ṣe tíátà. Àwa ń gbé ní Ọ̀tọ̀ Èbúté Mẹ́ta. Ọ̀rẹ́ mi rí sí Èjìdé pẹ̀lú àwọn fámìlì wọ́n ń gbé ní nọ́mbà 1 àti Ìtẹ̀bí. Òun ló kọ́ wa bí èèyàn ṣe ń ṣe ń lé ọkọ. Èjìdé ló máa ń jẹ́ ká mọ̀ wípé bí ogun bá ṣe lè ṣẹlẹ̀, jókòó bọ̀. Tí Ọlọ́run bá sọ pé ò ní sí nínú márèjì yẹn, ò ní sí nínú ẹ̀, ṣùgbọ́n sì jókòó. Ọdún 4 mo fi bá wọn gbé ní Kòròdú. Ìgbà tó ń kúrò láti Tẹ̀bí, mo tún gbá tẹ̀lé wọn, ó di Ìkòròdú. Èjìdé, ìyá Wálé, as we fondly call you, Wálé yẹn ẹ̀gbọ́n ló jẹ́ sí Fẹ́mi o. Ẹ má jẹ́ kó máa sọ fún yín pé òun lẹ̀gbọ́n o. Ìyẹn lọ́ọ̀yà láti Èjìdé, èèyàn adúró tì ní nígbà ìṣòro. Ìgbà kan mo ní problem kan spiritually, Èjìdé dúró. Ire mi lójú yín, Alájà Rìsíkátù Èjìdé, á ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fẹ́. I love you, mommy. Ẹ túbọ̀ jẹun wa, jẹun wa. Abọ́ kan ni gbogbo wa fi ń jẹun ní Kòròdú. Kò sí nǹkan tó ń jẹ́ ọmọ Bello, gbogbo wa lọmọ Bello. Èjìdé ni o.
Màámi, ẹ pẹ̀lẹ́ mà.
Ní Alájà Nosimot Ọmọlàbákẹ́ Adébáyọ̀, mọ́mí Blackman. Èmi pẹ̀lú wọn jọ wà ń lé ni. Màmá mi ni wọ́n, àǹtí mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n. Wọ́n dẹ̀ ti lọ da jù agbáwọn ara wa gan tó jẹ́ pé Ọlọ́run ò ní pa wọ́n fún mi. Wọ́n ṣe 70, wọ́n á tún ṣe lúgbalúgbalúgba ọdún, wọn wá ní ràárẹ̀. Ṣàwárí gbogbo àwọn ọmọ yìí tó ń bọ́wọ́ gbàbò tó ń náwó fún wọn, Ọlọ́run bá ń dáadáa padà rè fún wọn. Lẹ́yìn ìnáwó yìí, wọ́n á wá rí dáadáa ìlọ́po ìlọ́po lọ́lọ́run bá. Ṣàwárí dádì wa Adébáyọ̀ Sàlámì, Ọlọ́run tí bàbá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn, torí bàbá dáadáa ni wọ́n. Ọkọ bí ilé lọ́kọ mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n, èèyàn ni wọ́n. Gbogbo wọn máa dádì máa ń dúró tì wá gan. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe tí dádì ò dúró tì yín. Ọlọ́run tí bàbá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn, iṣẹ́ wọn ò ní dìṣẹ́, wọ́n á máa lọre, wọ́n á máa bọ́re.
Nǹkan tó máa ń sọ ni pé obìnrin pé méjì, nǹkan ọ̀rọ̀ kò ń dénú mọ́ bẹ́ẹ̀ yín bẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe máa ń pòwe yẹn. Àmọ́ bẹ́ẹ̀ yín ṣe ń sọ yóò dà pé ìrẹ́pọ̀ yẹn wà gidi, nínú yín ti ń dùn. Kí ló ṣe rí bẹ́ẹ̀?
Ó dáa ni, ló wà lọ́wọ́ ọkọ ni, ó wà lọ́wọ́ dádì ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn artist tó bá mọ̀ wá kẹ́ ní mọ́mì Blackman, àǹtí náà máa ń pè mí. Kódà kò sí ẹni tí ò mọ̀ mi pẹ̀lú mọ́mì pọ̀ láti ìgbà tá a ti wà láti tẹ̀bí adẹ̀jọ́ wà títí dọjọ́ àárọ̀ yìí náà ni. Wọn ò gbọ́wọ́ kan ṣe burúkú sí mi. Èèyàn ni wọ́n, ìyá ni wọ́n, àǹtí mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n. Kò síbi tí mi ò ti lè sọ. Mo lè sọ ń gbangba, mo lè sọ ń kọ̀rọ̀. Àwọn ò kì í ṣorogún o. Kódà gbogbo àwọn ìyàwó mi tó kù tó lọ, ẹ béèrè lọ́wọ́ wọn, wọ́n ń ṣorogún sí wa o. Ìyá náà jẹ́ sí wa, àǹtí náà jẹ́ sí wa, torí wọn ò fọwọ́ ọmọ orogún mú wa.